Ló fẹ́ kí ló dé? Kí ló ń kí mi fún ẹ káàkiri? Kí ló ń kí mi fún?
Mo ní mo gbọ́ pé.
O ti ya wèrè ni. Má ṣe báwọn. Kí ló ń kí mi fún náà? Ṣé kí ló fi iṣẹ́ ni?
Àwọn èèyàn bàjẹ́ o. A dẹ̀ kí yín, à ń kí yín, à ń kí. Ṣé kò yẹ kó pọ̀ lórí kan tá a fi gbé èkó yín bá wọn? Ṣé pé tá a bá rí dídí ọkọ̀ níkẹjà, wọ́n ti mọ ta nǹkan, wọ́n sáré kó káàdì. Ìwọ tó ní kó ti rí jìgọ̀lọ̀, o lè fún wa ní kankan. Gbogbo tó sì wọ̀ ní fake life ni àwọn náà kó fún ọ, tó wà lè rí kankan fún ọ.
Dúró náà, Dídí Autos ló fẹ́mi ní kò tẹ́mi lò.
Ẹ kí ni?
Dídí Autos fẹ́mi kò tẹ́mi lò.
Ẹ̀yin mo lójú ẹ̀ rí wa ṣé pàǹkóló tó o gbé? Èmi náà máa ń ní mọ́tò tó òun wá ní mi ni. Ọlọ́run ṣàánú mi tèmi nǹkan ṣe ìgbéraga ni.
Ọlọ́run ṣàánú ẹ̀.
Ẹ wá bẹ̀kẹ́ òkè fani ẹ̀ nígbà mọ́ wo pọ̀ ẹ̀gbẹ́ òwe sórí ìgbà tí mo ti rí ọdún tí kò ń gbà á lu bí ẹ̀yà àgbọ̀n yìí, mo ti mọ̀ pé ó lé ní kẹ̀kẹ́ lọ àbí àti ìfọ́n fún wọn náà mánéjì káfọ́ kó mánéjì àpò kan ní gbà á máa mú lọ. Àlùjọ̀nù ló gbà gbà máa mú lọ. Bó e rí ẹgbẹ́ mọ̀ wá àwọn èèyàn lójú. O fẹ́ jáde, o fẹ́ wọkọ̀, o tún wọkọ̀ tó ti da, o tún wọkọ̀ tó ti kò wé rí bàtà tí mo wọ̀ yìí tí mo
Dúró, so Dídí Autos náà ló laṣọ yìí fún mi náà?
Gbogbo tó wọ̀, Dídí Autos ló rà fún mi.
Ló rà fún mi.
Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Mo lọ́gbọ̀n ògùn bẹ́ẹ̀ o.
Ògùn bẹ́ẹ̀.
Ànàwó ń bẹ, ànàpá ń bẹ, ànàsáré ń bẹ, ìdí ọmọ nísìnyí.
What did I do to deserve this? No, I thought what did I do to deserve this?
Dídí Autos.